B-Tech the awesome.
Ọ̀sà.
Awesome. B-Tech the awesome.
IBD Hotel. Jesse go. Monster.
Bàbá lówó lọ́wọ́ ẹnu ó ṣe. Make my enemies and come my kò ṣe. Bàbá lókè ló ṣe léyìí o.
Eégún gbòhùn bàbá olówó. Ànáwó bí ẹni tó ń tẹ̀wó. Ọ̀gá ní náwó náwó. Ẹlẹ́dàá máa sùn orí mi ṣe mí lólówó. Bí táìbìdì. Ẹni tó ní kẹkú aṣáájú ikú bàbá fi wọ́n lẹ́kọ̀ọ́ máa ṣe gbọ́kúgbọ́kú. Wọ́n gbọ́ pẹ́ sílé lásán ni wọ́n bá dákú rẹjọ́ yẹn lọ́gbẹ̀ sí wọ́n ti rí gbẹ̀kú. Bàbá ò rányàn, bàbá kan tún yọkùn kẹkùn kò kàn mí kò ṣókùnkùn. Àjànàkú kọjá mo rí kan fìrí, olè kí ń jàgbá kó má ṣe lójú fìrí. IBD ò tẹ̀ jẹun lọ kò sí kiri. Ibrahim Téńté ló ní kílẹ̀ tí rí. Yàrá tó gbafẹ́, ọmọ ẹlẹ́ tó gbafẹ́ lọ sí bá wọn kó péré létí tó bá fẹ́. Àpadà sábúrú kò ní jẹ́ tiyín lọ́lẹ́ lẹ́dùnmáre wọn dẹ̀ ní rẹ̀ sí yín. Òrẹ́lẹ́gàn ló bàjẹ́ o kọ́ máa pẹ̀gàn yín ẹ lówó ni bàbá kò dẹ̀ kí ṣẹ̀bí yín.
Bàbá lówó lọ́wọ́ ẹnu ó ṣe. Make my enemies and come my kò ṣe. Bàbá lókè ló ṣe léyìí o. Bàbá lówó lọ́wọ́ ẹnu ó ṣe. Make my enemies and come my kò ṣe. Bàbá lókè ló ṣe yìí o.
IBD bàbá olówó, ànáwó bí ẹni tó ń tẹ̀wó. Ọ̀gá ní náwó náwó, ẹlẹ́dàá máa sùn orí mi ṣe mí lólówó. Bí táìbìdì. Sílọ̀dì máta mọ́tò jaburata, ilé jaburata, owó jaburata. Alá ló gbéga wọn kì í ṣe gbéraga, owó ló ń sọ̀rọ̀ alára ló ń gbáraga. Wọ́n lówó, wọ́n náwó, wọ́n yàwó, wọ́n fọwọ́, wọ́n gbàwó, wọ́n sanwó, wọ́n náwó, wọ́n yàwó. Kò ṣe ta sọ́dún, kò ṣe ta gbọ̀rọ̀ dùn, má bọ̀ láìbídì òtẹ̀ kó wá jẹ gbádùn. Ẹ̀rọ gbẹ́ ògúnfe àrọ̀ kó kàṣà wá, tó bá jẹun tó mọ tí wọ́n wà tún ṣá wà. Lọ́bẹ̀rẹ̀ ní làró poli, àwọn tèmi pọ̀ níbẹ̀ tó máa fà poli. The best polytechnic tó holy, wọ́n bí láti gan wá fún ìbò yẹ lórí. Ah, dákun má tọ́ wọn torí lẹ́kṣọ̀rọ̀ àwọn ìjọba ẹ̀jẹ̀ bá wa fún wọn lẹ́tọ̀ọ́ wọn.
Bàbá lówó lọ́wọ́ ẹnu ó ṣe. Make my enemies and come my kò ṣe. Bàbá lókè ló ṣe léyìí o. Bàbá lówó lọ́wọ́ ẹnu ó ṣe. Make my enemies and come my kò ṣe. Bàbá lókè ló ṣe yìí o.
IBD bàbá olówó, ànáwó bí ẹni tó ń tẹ̀wó. Ọ̀gá ní náwó náwó, ẹlẹ́dàá máa sùn orí mi ṣe mí lólówó. Bí táìbìdì. Àforókétéwé tó ló làájú, IBD hotel láwọn lọ́ba lágìjù. Bàbá wọn lè bá yín wọ́n kan gbìyànjú, kí ló wà láàrin kádìjú kátúlájú. Ọ̀pọ̀ àjànàkú tómi gbókìjì, IBD ló pẹ̀ ní tó sùn kẹ́ bá mi jí. Àtàrà àjànàkú ṣẹrù ọmọdé sódẹ̀ ṣe kèsì kó mọ́tà mo ti gbèdé. Tẹ́tẹ́ kó máa gbọ́ orí àtẹ kó máa gbọ́ nígbà IBD ṣọfẹ́ sọ kó tìrì gbọ́. Olówó ni wọ́n, òun ọlọ́lá ni wọ́n, onípò ni wọ́n, aṣíwájú tún ni wọ́n.